Somebody begin to thank him. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Orí Ọlọ́run yìí lórí ayé ẹnì kankan. Let's exalt him for the grace of God in our life this morning. Nínú ayé ẹnì kankan, ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Jésù ṣó, Olùgbàlà ṣó, Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Let's thank him, let's appreciate him. Lọ́ka gbóhùn wa sókè sí Ọlọ́run pé Jésù mi ò ṣó. Ọlọ́run Ísírẹ́lì ò ṣó. We thank you. Ọlọ́run á yìn ọ́, we thank you. Ọlọ́run á gbé ọ ga. We exalt you, we magnify you. A gbé ọ ga fún tó ń ṣe. A yìn ọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Lift your voice and just begin to exalt the King, the King of Kings, Jehovah Rapha, Jehovah Nissi, Jehovah Shekinah. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ ibi ààbò fún ayé wa. Thank him. Ètò pa wá mọ́ nínú ewu gbogbo. We exalt you. We exalt you. We exalt you. We worship you. We honor you. We thank you. We honor your name. We honor you, God. Somebody exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ̀mí ìmoore Ọlọ́run lórí ayé wa. Fẹ́ ká moore Ọlọ́run yìí fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe. We thank you. Worship him. Exalt him. Magnify him. Dúpẹ́ oore Ọlọ́run. Le prondo sokoto lagaba. Le prondo soto kolekelebo. Le prendo sokoto lekelebo. We thank you. Ọlọ́run tó pọ̀ nípa agbára o. I'm here to say thank you to you. Wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Lord, I'm here to say thank you to you. Ọlọ́run, wá mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I'm here to say thank you to you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, I'm here to say thank you to you. Ìwọ Ọlọ́run, mo wá dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù ni. Let's thank him. Let's bless his name. Let's worship him, the Lion of Judah, the Lord Almighty, our King, our place of refuge. Ibi ìsádi agbára fún wa, ibi ààbò fún ayé wa sẹ́, ibi ìrànlọ́wọ́ ńlá. Let's exalt him. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni bàbá o. Àwọn dúpẹ́ fún oore tó ṣe o. Jésù, àwọn rírì oore náà. I'm here to say thank you. Somebody say you are here to say thank you to him. Wọ́n á dúpẹ́ oore rẹ ni. Oore ńlá rẹ, oore rẹ lórí ayé wa. Oore rẹ lórí ọ̀nà wa gbogbo. Oore rẹ lórí ayé ọmọ. We thank you. We thank you. We honor you. I'm here to bless you. I'm here to honor you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ oore rẹ ni. Mo wá dúpẹ́. Mo wá dúpẹ́ o ṣeun. Ọlọ́run mi mọ̀ ṣe é. Can we thank him? Can you lift your voice and give that honor that is due to him? Ǹjẹ́ a lè dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo agbára yìí o? Gbogbo ẹni tó ní gbogbo ògo yìí, gbogbo ọlá ńlá yìí, gbogbo ògo yìí lọ́wọ́ Jésù. Mòṣákàtà làbà ṣèkàtà. Mokuraba síntelebo ṣèkélebo. Màtí kàtírí santia. Dúpẹ́ orí gbogbo orí Ọlọ́run. Orí Ọlọ́run tí ò fìgbà kan dúró. Orí Ọlọ́run tí kò fìgbà kan yẹ̀ lórí ayé rẹ̀. Orí Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀ lórí ilé rẹ̀, tí ò fìgbà kan yẹ̀ lórí ayé ọmọ rẹ̀. We thank you. We honor you. We worship you. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ orí rẹ̀. Mo dúpẹ́ orí gbogbo. Mo dúpẹ́ orí rẹ̀ lórí ayé wa. Somebody exalt him. Dúpẹ́ orí Ọlọ́run yìí. Dúpẹ́ orí Jésù. Dúpẹ́ orí Olódùmarè. Jésù ṣé. Jésù ṣé. Jésù a yìn ọ́. Jésù àfọpẹ́ fún ọ. Jésù àfògo fún ọ. A dúpẹ́ fún oore ńlá rẹ, bàbá. We We thank you, God. Oore ńlá rẹ̀ mú. Jésù ni ó máa ṣe. Jésù ni ó máa ṣe mú. Jésù ni ó máa ṣe mú. Jésù lágbára gíga ó ṣe. Jésù ni onífẹ̀ẹ́ jùlọ ó ṣe. Onífẹ̀ẹ́ jùlọ ó máa ṣe. Ọba tó fẹ́ wa. Mímọ́ lógo ìwọ Ọlọ́run. Dúpẹ́ Ọlọ́run ọba tó fẹ́ wa, ọba tó fẹ́ wa, ọba tó là wá, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, òṣì, ọba tó gbà lọ́wọ́ ìtìjú ayé. Ọ̀tá àrò Ọlọ́run ni ò jẹ́. Thank him. Ọlọ́run, wá dúpẹ́ oore tó ṣe fún yẹn ni o. Wọ́n wá dúpẹ́ sùúrù tó ní lórí ayé mi ni. Ẹ wò, mo wá dúpẹ́ sùúrù tó ní lórí ayé mi. Kò wo bí mo ṣe ń ṣe o. Bẹ́ẹ̀ ni, ohun tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ó ń ta ló lè dúró. Bẹ́ẹ̀ ni, dúpẹ́ sùúrù rẹ̀ fún ayé wa. Ọlọ́run, dúpẹ́ sùúrù rẹ̀ fún ayé mi. Lord, I thank you for your love towards me. Wọ́n dúpẹ́ ìfẹ́ tó ní sí ayé mi. We thank you. Just somebody thank him. Dúpẹ́ ìfẹ́ náà tó ní. Ìfẹ́ ètò fi ara rẹ̀ jì lórí igi àgbélébùú. Thank him for that love that he paid the price for our life. Jésù ṣó, Jésù ṣó. Màlúù tó branda seke tilebo. Matutu kole masike payaba. Mazutu prendo siko tolebo. Somebody thank him. Bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bless the Jehovah God. Dúpẹ́ orí Ọlọ́run yìí. Ẹ bá mọ ẹni tó mọ, ẹ bá mọ ẹni tó dúpẹ́ àná ní máa rí mi gbà lọ́wọ́ Ọlọ́run. We will thank him. You receive more from the Lord. Ní ìgbà tá a bá dúpẹ́ àná ni Ọlọ́run yóò tún wá ṣe mọ́ nínú ayé, yóò tún ṣe bẹ́ẹ̀ sí nínú ayé wa. Fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run yìí tó ṣe nínú ayé rẹ ni o. I want you to think of it. Think of God's goodness. Ronú jinlẹ̀ kó orí Ọlọ́run yìí. Ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe, ó ṣe lórí ọmọ, ó ṣe lórí aya o. Thank him. Ẹ ká dá ọpẹ́ padà fún ẹni tó ń pa wá mọ́ yìí o. Ẹ ká dá ọpẹ́ padà fún ẹni tó lọ́pẹ́ yìí o. Aláàbò aláàbò ayé wa, olùpèsè fún ayé wa, ọba tó dúró tì wá bí ọ̀tá, ọba tó jẹ́ kó rò bí, ọba tó jẹ́ kó rí bẹ́ẹ̀ bí àwọn ẹ̀ka ènìyàn ṣe rò. Ọ̀tá rò kó dàrú yányányá. Ọ̀tá kò fẹ́ ká tiẹ̀ rọ́wọ́ yọ. Ìwọ náà ń fẹ́ kó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó gbà ọba tó gbà fàyè gbà ọ́. Ẹni tó ń ṣe eléyìí yóò kó parí iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ eléyìí yóò kó parí iṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ rẹ̀. Yóò mú ọwọ́ agbára rẹ̀ jáde. Yóò mú ọwọ́ ògo rẹ̀ jáde. Yóò mú ọwọ́ ẹwà rẹ̀ jáde. Ẹ jẹ́ ká fẹ̀mí ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí pé Olúwa, mo mọ̀re rẹ láàárọ̀ yìí. That's why I'm here to say thank you. Mo mọ̀re rẹ láàárọ̀ yìí. That's why I'm thanking you. Mo mọ̀re tó ṣe fún ayé mi. Mo mọ̀re tó ṣe lórí ayé ọmọ mi. Mo mọ̀re tó ṣe, thank him, nínú ilé mi. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹni bá mọ̀re Jésù kó gbéga. Ẹni bá mọ̀re Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀tá rò ó. Kò sí èyí tí ọ̀tá ò rò fún wa o. Kò sí èyí tí ọ̀tá ò rò lórí ọmọ rẹ. Ọlọ́run ni kò jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká dá ọpẹ́ padà fún ẹni tó ń ṣe yìí pé Ọlọ́run, I know what you are doing. Mo mọ ohun tó ń ṣe. Ọlọ́run, mo rí ohun tó ń ṣe o. Jésù ṣe má wo ohun tó tí ì ṣe yẹn fún ọ. Mo má wo ohun tí Ọlọ́run ò tí ì ṣe yẹn gan. Tí èèyàn bá mọ tó bá wò kò ní dúpẹ́ lórí tó ti ṣe o. Bẹ́ẹ̀ ni kò sí nílé tí èèyàn fẹ́ gbà níwájú rẹ̀. Olúwa.
Ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Ó gbójú wa lọ́wọ́ òmìnir. Ó bá wa fọ́pọ̀ sí odi ìgbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè é. Óyá òye, òṣùbà rẹ̀ máa rè é. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rè é. Òṣùbà rẹ̀ máa rè é. Ọlọ́run tó lágbára sẹ́, òṣùbà rẹ̀ máa rè é. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Abániṣe òde ọ̀run bàbá, òṣùbà rẹ̀ máa rè o. Óyá óyá òṣùbà rẹ̀ máa rè o. Ọba tí gbogbo ayé wá rí ìwájú Olódùmarè, òṣùbà rẹ̀ máa rè o. Kábíyèsí, òṣùbà rẹ̀ máa, Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa, kábíyèsí ńlá o, Olódùmarè. Óyá óyá, òṣùbà rẹ̀ máa, Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa, kábíyèsí ńlá. Òṣùbà rẹ̀ máa, Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé, Ọlọ́run ìyanu mà ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Mo yàn fún oore ńlá rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ní gbogbo agbára yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù tí ń dùn tó. Ògo ní forúkọ rẹ. Dúpẹ́ dúpẹ́ ó tán bànújẹ́ àtọgbẹ́. Ògo, ògo ní fún orúkọ rẹ. Ògo fòkọ rẹ. Ògo fòkọ rẹ. Ògo fòkọ rẹ. Ògo forúkọ Olúwa. Dúpẹ́ sẹ́ o, ògo fòkọ rẹ. Ògo fòkọ rẹ.
Wá iwájú rẹ̀ sí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, Jésù ṣé fún orí ọ̀fẹ́. Jésù ṣé o. Jésù ṣé, Ọlọ́run mo yìn. Jésù ṣé. Jésù ṣé o. Kábíyèsí o. Kábíyèsí, mo yìn ọ́, mo yìn ọ́ fún orí ńlá. Somebody thank him this morning. Jésù ṣé. Jésù ṣé, Ọlọ́run mo yìn ọ́. Somebody thank him, lift a voice and bless him. Maeli asako teleba ishakaya o. Ọlọ́run, mo yìn ọ́ fún orí ọ̀fẹ́ yìí. Thank him. Ọpẹ́ rẹ ló ń fẹ́ o. Ọpẹ́ rẹ ló ọpẹ́ yẹn gan ni. Want you to come with the heart of thanksgiving, the heart of worship, of acknowledging him, of grace of God in your life, for the mercy of Jehovah God, for what God is doing in your life. Lift your voice and bless the Lord. Somebody thank him this morning and bless Jehovah God for God's grace, for God's mercy, kindness, faithfulness in our life. God that is righteous, God that is holy, uncomparable God, God that is wonderful in all his way, glorious God, doing glorious things. Somebody lift a voice and bless Jehovah God and thank him for his love towards you. Jehovah God, we praise you. I'm here to exalt you. I'm here to bow down before you in worship because you are the King. You are my Savior. You are the Redeemer of our life. Somebody exalt him tonight. Lift a voice in praise to him. Appreciate Jesus for the grace of God towards you. Bless his holy name. Father, we bless your name. Jehovah God, we praise you for who you are. Thank him that we worship you. Somebody give the Lord the praise tonight. Father, we honor you for your grace. We honor you for your love. Thank you, Holy Spirit of God. In Jesus' name we pray. Let us begin to dip ourselves in the blood of Jesus. Ẹ ká ríra wa bọ inú òkú ẹ̀jẹ̀ Jésù yìí. The blood of Jesus to cleanse us from our sin. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ẹ ká sọ fún Ọlọ́run, tell the Lord right now, I dip myself in the blood. One thing that can clean a sin is only the blood of Jesus Christ. Ohun tó lè wẹ ẹ̀ṣẹ̀ mọ́, òun náà ni ẹ̀jẹ̀ Jésù. Because in him the wrath of God was satisfied. Nínú ìjìyà yìí, nínú ẹ̀jẹ̀ yìí ní ìbínú Ọlọ́run tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn fún ìjìyà fún Jésù. The punishment of Jesus Christ was satisfied God. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn, ó dùn mọ́ Ọlọ́run nínú. Ó dùn pé yes, and so that you can be free. Ìyà tó yẹ káwa jẹ nìyẹn o. Ikú tó yẹ káwa kú nìyẹn o. Bọ́ Ọlọ́run wá fún wa ní orí ọ̀fẹ́ yẹn to set us free, láti gbà wá lọ́wọ́ ìyà yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to ask the Lord and dip yourself in that blood. I dip myself in the blood of the Lamb. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ Jésù yìí. Ìwọ ẹ̀jẹ̀ tí ń wẹ ẹ̀ṣẹ̀ mọ́. The blood of Jesus that cleanses. The blood of Jesus that sanctifies. The blood of Jesus that purifies. Ẹ̀jẹ̀ Jésù mo kátó lè màsà lobrondo suko tó lè mekelebo. Ẹ̀jẹ̀ Jésù kò tálí mo óra kampalia lozuko tó lè mẹsẹ̀ntẹ̀lẹ̀bọ̀. Ẹ pé orúkọ Jésù dáadáa. Mananto roba sẹ́ntẹ̀lẹ̀bọ̀ lè prendo soto tó lè kelebo latekele katele mo sonto yẹbọ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù wí ayé mi. Let the blood wash me. Maneta ló kapranda yaba. Da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Somebody pray that Olúwa, da ẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Somebody open your heart to God. Olúwa, da ẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. In the name of Jesus. Ìwọ ẹ̀jẹ̀ tí ń wá ayé ẹni, tí ń wẹ ọkàn ẹni. The blood of Jesus that cleanses. Mananto kora patika sentelebo. Mananto kora patikelebo shantiabo. Ẹ̀jẹ̀ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, ẹ pe orúkọ Jésù nínú àdúrà yìí. Ọlọ́run, jẹ́ rí ọ. Lord, let me see you this morning. Ó ní àwọn tó bá wá àwọn ní wọn á rí. Kí lè fẹ́, kí lè fẹ́, kí la fẹ́ rí fún? Olúwa, jẹ́ mo wá ọ wá ní àárọ̀ yìí. Ó sọ ní pé àwọn tó bá wá ọ, ó ní wọ́n á rí ẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ni o. Mo sọ pé Ọlọ́run kò lè ṣèké lórí ọ̀rọ̀ yẹn, kò gbọdọ̀ sọ pé tì à lè sọ bẹ́ẹ̀ o. Nǹkan tó Ọlọ́run ò lè sọ nìyẹn o. God will never say to you, "Oh, I did not say that o." No. Olúwa, jẹ́ kí n rí ọ. Kò sẹ́ni tó rí sẹ́yìn wọ́n tó sójú kan náà o. Ẹni tó wà 38 years, ìjọ tó pàdé ẹ̀ níyanu rẹ̀ ṣẹlẹ̀. Ẹni tá a bí láfọ́jú, ìjọ ìlógun yẹn ṣẹ́. Ẹni tó ti ń rùn, táyé tí ń fọwọ́ bomú fún kó ti ń rùn, ẹ lọ gbégbó. Ìjọ ẹ̀ ní Ọlọ́run ó sọ di ààyè. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ́. Ó lé akárí lóru èní. Olúwa, kó farahàn fún ayé rẹ. Kò sóni tẹ́mi lè ṣe o. Òun náà ló níṣẹ́ yẹn. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí n rí ọ. Olú àwọn tó bá fọkàn wá ọ, ó ní wọ́n á rí ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ọnú agbára rẹ. Mo fẹ́ rí ọnú ògo rẹ. Oh, this is that very day that Uzziah died, the king of Zion died. I saw the Lord. Òun rí Ọlọ́run in the highly Messiah call him Sirktaya. Ẹ pe orúkọ Jésù. I want to see you, God. Mẹ́ndẹ́lì anato kọ́ńplẹ̀ndẹ́kàtà. Àwọn èèyàn ti dé, Olúwa, jẹ́ kí n rí ọ. Bàbá mi, àwọn èèyàn máa ti dé. Iṣẹ́ kan, Olódùmarè. Ìwọ tó ní iṣẹ́ rẹ lónìí. Ìwọ tó jà gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkú kú. Ìwọ tó lágbá tó ló fẹ́ ṣèyanu. Ìwọ tó ló fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Wọ́n mà ti dé báyìí o. Jésù, jẹ́ rí ọ. Má fara rẹ pamọ́, bàbá. Ìwọ dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àìlè máa ṣàtàyàrá. Ìwọ dà pẹ̀lú agbára rẹ. Holy àìlè mẹ́sáìdà. Ìwọ dà pẹ̀lú ògo rẹ lónìí. Lè pẹ́ẹ́nẹ̀ síkẹlẹ̀ bọ̀. Jẹ́ kí ayé wọn rí ọ. Jẹ́ kí ayé wọn, jẹ́ kí ọkàn wọn tó bá ìwọ Ọlọ́run pàdé. Àyíká tó lè sí kàtàyàbọ̀. Kọ́lé lọ́wọ́ agbára yìí. Ọwọ́ ògo yìí, Olódùmarè sẹ́. Somebody pray that you want to see him. Olúwa, fi ara rẹ̀ hàn ní ògo. Nìkọjá pẹ̀lú agbára ńlá. Àìlè sí ìdàṣe bí ọba náà ayé àwọn èèyàn yìí. Ó màkàrí masaya. Mo fẹ́ kó wòsàn, kó tú sílẹ̀. Mo fẹ́ kó bá ọkàn pàdé. Mo fẹ́ kó sọ̀rọ̀ sínú ayé àwọn èèyàn yìí, bàbá. Mo fẹ́ kó fọ̀ kó wà láàyè. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọnú agbára rẹ. Mẹ́ndìbò sóńtòlè bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa wá ká tí a dúrà dídùn gbé mi lọ kúrò láyé lọ sí wájú tẹ bá bá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Ó tún sọ. Bàbánújẹ́ àti àrò àdúrà làbò fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ Èṣù gbà tí mo bá gbàdúrà dídùn èmi Àdúrà dídùn. Orúkọ Jésù, Ọlọ́run, mo ké pè ọ́, jẹ́ rí ọ lónìí. Jésù ó ní àdúrà ni, ó ní ìgbà tí ìgbà ìbànújẹ́ àti àrò, ó ní lábá Ọlọ́run sọ ni. Èrò orúkọ Ọlọ́run, mo tọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi, mo gbé ọ wá o. I'm here because of my life. Mo wá nítorí ayé mi ni, nítorí ayé ọmọ mi ni. Olúwa, fara rẹ̀ hàn fún ayé mi. Olúwa, fọhùn gẹ́gẹ́ bí ọba. Níjọ́ tó bá ti fọhùn, lógun yẹn ṣẹ́. Ẹran tí ọba àwọn ọba ni o. Níjọ́ tó Ọlọ́run bá sọ pé kíkí ni ogun yẹn tán, lógun yẹn tán o. Níjọ́ tí Ọlọ́run bá sọ pé ogun yẹn jáde, lógun yẹn jáde o. Ó sì lè sọ bẹ́ẹ̀ ní àṣálẹ́ yìí tàbí ní àárọ̀ yìí lórí ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Wọ́n tó pọ̀ nípa tara, wọ́n tó pọ̀ nípa tagbára, náwó agbára rẹ jáde lórí ọ̀rọ̀ ayé mi lónìí. Father, manifest your power. Olúwa, jẹ́ kí n rí ọnú agbára rẹ. Mo fẹ́ rí ọnú ìṣẹ́gun ńlá ìwọ Ọlọ́run. I want to experience you in your power. Ọlọ́run, mo fẹ́ rí ọnú ìṣẹ́gun ògo rẹ. I want to experience your victory, O God. Let gbogbo tó ń dààmú ọkàn mi kó parẹ́ lọ́wọ́lọ́wọ́. I want everything that troubles my heart be end to come to an end today. Gbogbo tó yọ ayé mi lẹ́nu kó dópin lónìí. I want everything that is troubling my life to come to an end. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Ọlọ́run tó pọ̀ nípa agbára. God that has all the power. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé. Fi ara rẹ̀ hàn fún ayé mi. Somebody pray, fi ara rẹ̀ hàn sí ayé nínú ayé àwọn ọmọ mi. Can we pray that prayer? Can you gbàdúrà yẹn? Pé kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o. Bẹ́ẹ̀ kó fi ara rẹ̀ hàn lọ́wọ́. I want to manifest yourself. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o. Bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ o. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kó bú jáde. Can we pray that prayer? Kẹ́nìkan gbàdúrà yẹn. Ó dán kí Ọlọ́run Ísírẹ́lì kó bú jáde. Bẹ́ẹ̀ kó náwó agbára rẹ̀ sórí ayé rẹ̀ ní. Somebody pray that prayer. The Lord Jehovah God to manifest his power. Pé kí Ọlọ́run kó sọ ara rẹ̀ di mímọ̀ lórí ayé rẹ̀. Olúwa, sọ ara rẹ̀ di mímọ̀ fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Ayé mi ń ké pè ọ́. Olúwa, sọ ara rẹ̀ di mímọ̀ lórí iṣẹ́ mi. Iṣẹ́ mi ń ké pè ọ́. Olúwa, sọ ara rẹ̀ di mímọ̀ fún mi lónìí. Somebody pray. It's only one, it's only him that can do it. Ẹni tó lè ṣe nìyẹn. Ẹni tó ọ̀nà àbáyọ wà lọ́wọ́ rẹ̀ nìyẹn o. Ní orúkọ Jésù, ọ̀nà àbájáde rẹ̀. Ayé asàtáyé ẹni tó bá sọ pé yes nìyẹn o. Tẹ́nìkan kan lè sọ pé no. Ní orúkọ the one that can say yes and no one can say no to it. Tó bá ti sọ pé yes, Sátánì gan ò lè sọ pé no. Bẹ́ẹ̀ kó sọ yes lórí ọ̀rọ̀ rẹ, pé kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọ yes lórí ọ̀rọ̀ ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù, ọmọ rẹ kó gba ìtúsílẹ̀. Ọlọ́run kó sọ pé yes lórí iṣẹ́ rẹ, kí iṣẹ́ rẹ kó lè rí gbàṣẹ́. Olúwa, jẹ́ kí n rí ọnú agbára rẹ lè torí a máa ṣí dàbàkàyà. Gbogbo tó jẹ́ kí n rí ọgbọ́n tó lè mú ọ farapamọ́ fún mi, gbogbo tó jẹ́ kó gbóhùn mi lónìí, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá fún mi fọhùn lórí ẹ̀. Let the blood of Jesus speak over it. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ipò orúkọ Jésù, Olúwa, jẹ́ kó ṣẹ́ lónìí. Let it be over today. Olúwa, jẹ́ kí ó ṣẹ́ lónìí, jẹ́ kó wọlé lọ. Ogun tí mi fẹ́ nú ayé mi, ogun tí ń bẹ nú ayé mi, the battle that's in my life. Ẹ mo ní you can't deceive yourself, you know what it is. Ẹni tí nǹkan ń ṣe mọ̀ bí nǹkan ń ṣe o. Bẹ́ẹ̀ ni, Olúwa, jẹ́ kó ṣẹ́ lónìí. Let it be over today. Gbogbo tí ò jẹ́ kí n rí ìfọ̀kànbalẹ̀ láyé, that battle that not allow your fulfilment, your dream to have rest, Olúwa, jẹ́ kó ṣẹ́ lónìí. Gbogbo tí mi fẹ́, jẹ́ kó kúrò ní ayé mi lónìí. Jẹ́ kó kúrò ní ìrìn àjò. Let it leave my life alone. Jẹ́ kó kúrò ní ayé mi. Ẹ pọ̀ gbogbo tí mi fẹ́ tó wà ní ayé mi, gbogbo tí mi fẹ́ tó wà ní ayé mi, ní orúkọ Jésù. Màtórí àmàsí kàlàbà. Olúwa, jẹ́ kó ṣẹ́ lónìí, jẹ́ kó ṣẹ́. Let that thing leave, that failure, that yearly yearly sickness, that yearly yearly disappointment, ní orúkọ that stagnancy, Olúwa, jẹ́ kó ṣẹ́ lónìí. Ìkàpàtà, that failure. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kó ṣẹ́ lónìí, jẹ́ kó wó lulẹ̀ lónìí ní orúkọ Jésù. Jẹ́ kó kúrò ní ayé mi lónìí. Let it leave my life. Ó jẹ́ kó kúrò ní ayé mi lónìí. Somebody pray that prayer. Ẹ jẹ́ kó kúrò lórí iṣẹ́ mi lónìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó kúrò ní ọ̀nà mi lónìí. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá kó kúrò ní ayé mi lónìí. Somebody pray that prayer. Ẹ jẹ́ kó kúrò lórí iṣẹ́ mi lónìí. Ẹ jẹ́ kó kúrò ní ayé mi lónìí. Let it leave my life ní kàtà ìbá sí torí àwa. Ẹ jẹ́ kó kúrò lórí ilé mi lónìí. Ẹ jẹ́ kó kúrò ní ayé mi lónìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó kúrò ní iṣẹ́ mi lónìí. Can we pray and tell the Lord, let it leave my life alone?
Mazika talabakapayaba. Lepranda sekelebo sandebo. Somebody pray that thing must leave your life. Ó dá kó kúrò nínú ayé rẹ o. Àìsàn yẹn dá kó jáde nínú àgọ́ ara rẹ. Ẹ jẹ́ kó jáde nínú ayé mi lónìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó fi ìrìn àjò ayé mi sílẹ̀. Somebody pray ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó fi ìrìn àjò ayé ọmọ mi sílẹ̀. Gbogbo má ṣe rere ní orúkọ gbogbo ọmọ ṣe rere. Gbogbo ọwọ́ adáni dúró. Let it leave my life alone. Ní orúkọ Jésù, can we pray that those things will leave you right now? Ní olóru ènìyàn jáde, lóru ènìyàn jáde, lóru ènìyàn jáde. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ogun, the hand of battle, the hand of struggle, the hand of disappointment. Ẹ sọ fún Ọlọ́run, mi ò fẹ́ ṣẹ́, mi ò fẹ́ àìsàn yìí mọ́. Ní orúkọ Jésù, I don't want this anymore. I don't want this failure anymore. Bẹ́ẹ̀ kí ìgbà kó ràn mí náà lọ́rùn, bẹ́ẹ̀ kó ojú náà dé bá ayé mi ni. Ní orúkọ Jésù, ẹ bá wọn kó yà ọ́ nípa inú àdúrà yìí. That failure in your life, Olúwa yà mí nípa lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́ o, Olódùmarè. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Lẹ́mi mú kúrò, Jésù alágbára. Bá mi kúrò, Jésù wá dá mi láre. Bóyá ó yá, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Ọwọ́ rẹ̀ dà. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ lórí mi mọ́. Bá mi mú kúrò, Jésù wá lágbára o. Bóyá ó yá o, bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ọwọ́ àṣetì láyé ń pè é. Ẹ̀gàn láyé ń pè é. Olódùmarè bàbá mi. Ìtìjú láyé ń pè é. Ọlọ́run mi ń sẹ́. Ogunlé láyé ń pè Olódùmarè ṣẹ́. Àbàwọ́n lẹ́nu iṣẹ́ lórí ọmọ gbogbo. Àbàwọ́n nílé ọkọ, Olódùmarè mú kúrò. Àbàwọ́n ní ìrìn àjò yẹn, Olódùmarè ṣẹ́gun rẹ̀ sẹ́. Nínú ayé wa o, Olódùmarè akéèpé lọ. Kábíyèsí. Àbàwọ́n kan bẹ o, n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ o, n ò fẹ́ láyé mi mọ́. Ayé ti mọ̀. Bá mi mú kúrò, Jésù wá lágbára. Bá mi mú kúrò, Jésù wá dá. Ó yá, gbàdúrà sẹ́. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Lórí iṣẹ́ mi. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù wá lágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ọlọ́run kó dá ọ láre o. Ọlọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun gbogbo. Àbàwọ́n ayé lórí iṣẹ́ rẹ ni. Àbàwọ́n ayé lórí ilé rẹ ni. Àbàwọ́n ayé lórí ọ̀nà rẹ gbogbo níṣẹ́. Ẹni àmàkóta tó dẹ̀ àyẹ̀ṣe àrọ́kọ ní. Àróhun rere dáwọ́lé nínú ayé yìí. Bàbá tó mú àgàn àbàwọ́n Jábésì kúrò. Ó mú gbogbo àbàwọ́n kúrò nínú ilé rẹ̀ o. Èyí ànàrà ó kàbàyà gàdàyà. Ó mú àbàwọ́n kúrò lórí iṣẹ́ rẹ̀ mú iṣẹ́. Ọlọ́run kò jẹ́wọ́ agbára inú ayé rẹ̀ ni. Kábíyèsí. Àbàwọ́n kan bẹ òun ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ òun ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù wá lágbára o. Óyá óyá o, bá mi mú kúrò, Jésù wá. Óyá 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 óyá, sọ fún. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Óyá, sọ fún, bá mi mú kúrò, Jésù. Òun ló lè mú kúrò, sọ fún. Bá mi mú kúrò, Jésù wá. Óyá pé Jésù, bá mi mú kúrò, Jésù wá dá mi láre.
Mi kó ó ti wà lẹ́nu ẹ̀ látijọ́ yìí. Àwọn tó dé lẹ́yìn ẹ̀, wọ́n ti jọ kọjá. Bẹ́ẹ̀ ni ó ti dé orílẹ̀-èdè yẹn látijọ́ yìí, ilẹ̀ òní, mọ́tò òòrà. Bẹ́ẹ̀ ni ó ti wà ní ọkọ látijọ́ yẹn. Mo ní Námánì olórí ogun Ísírẹ́lì ni, ṣùgbọ́n nǹkan kan gbé ṣánlẹ̀. Àbàwọ́n náà ní tó ń gbé ayé ẹni ṣánlẹ̀. Ohun tẹ́yìn ò tó, bẹ́ẹ̀ ló ti ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ayé ò jẹ́ kó o tó. Ó ju yẹn lọ, ṣùgbọ́n ayé ò jẹ́ ó débẹ̀. Ẹ pe orúkọ Jésù ń bolẹ̀ wàṣẹ́. Ẹ sọ fún ẹni tó lágbára lọ́wọ́ yìí, ẹni tó lè tú ọ sílẹ̀ lọ́wọ́ àbàwọ́n ayé. Ọlọ́run, mi ì fẹ́ àbàwọ́n ìmọ̀, mi ì fẹ́ àìsàn ìmọ̀nú ayé mi o, mi ì fẹ́ ìtìjú ìmọ̀. Mo ṣe látijọ́ ìmì tí ìrìn kan dáwọ́lé. Ọlọ́run, mi ì fẹ́ àbàwọ́n ìmọ̀nú ayé mi. Ẹ pe orúkọ Jésù, wá dá mi láre. Ẹ sọ mi lẹ́yìn that Lord, take away this reproach from me. Wọ́n tó mú ìtìjú Námánì kúrò, olórí ó general, ṣùgbọ́n nǹkan nà mọ́lẹ̀ ó rí kaparusata nǹkan pẹ̀lú rẹ. Ẹ pé orúkọ Jésù, àbàwọ́n ìlórí ọmọ mi. Ah, ó makai masaida, ọmọ tó yẹ kó tí máa jẹun rẹ̀ lòkè plẹ̀ndẹ́ sekele kàrà, ó sì ń fò káàkiri fún lòtẹ́rì mọ̀ sọ́ndé lè mọ̀ sẹ́ǹtì lè mọ̀ sàǹdíà. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mi ì fẹ́ àbàwọ́n ìmọ̀, mi ì fẹ́ àbàwọ́n àìsàn ìmọ̀, àìsàn náà àgọ́ ara mi yìí ní orúkọ. I don't want this reproach anymore. Ó bá gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mi ì fẹ́ lè mọ́nú ayé mi, mi ì fẹ́ lè mọ́nú ayé mi. Ẹnu rẹ ló fi kọ́ o ní orúkọ Jésù. Ẹnu rẹ ló fi kọ́. Mo ní orúkọ Jésù, ẹnu rẹ ló fi kọ́. Yakapata yadaba lakotorobo ṣakayaba laprendo ṣìkẹlẹbọ. Ẹnu rẹ ló fi kọ́. Lakampatori abakaba. Ẹnu rẹ ló fi kọ́ àbàwọ́n nínú ayé rẹ. Ẹnu rẹ ló sọ pé ó tì fún ni ní orúkọ Jésù. Ogun má rọwọ́ yọ yìí, ogun má rọ̀ṣẹ́ ogun ẹ bẹ́ẹ̀ ni. Sọ fún Jésù, Ọlọ́run, mi ì fẹ́ mọ́nú ayé mi. I don't want this in my life. Mi ì fẹ́ lè mọ́nú ayé mi. O mọ tó fẹ́, o mọ bí tó wà, o mọ tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ. Ọlọ́run, mi ì fẹ́ lè mọ́ lórí ilé mi ní orúkọ Jésù. Àbàwọ́n ìtìjú yìí, àbàwọ́n ogun ní orúkọ Jésù, àbàwọ́n gbèsè yìí, o mọ̀ kó rí masáìdá. I don't want it anymore. Àbàwọ́n má ṣe ní bàbá ní orúkọ Jésù. Àìlèmẹ̀kó àbàwọ́n má rí ọmọ bí ọmọ ló tó tójú ṣe ní orúkọ Jésù. Mú kó nu ayé mi àbàwọ́n nú ayé mi. Olúwa mú kúrò, Olúwa mú àbàwọ́n kúrò, Olúwa mú àbàwọ́n kúrò. Gbogbo tó ń gbé mi ṣẹlẹ̀, gbogbo tó ń dójú tì mí, gbogbo tó jẹ́ kí n rọ̀rọ̀ sọ ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n rí ṣe ní orúkọ Jésù, gbogbo tó wà ní ayé mi ní orúkọ Jésù, tó wà ní ayé àwọn èèyàn yìí, gbogbo tó wà bí àbàwọ́n nínú ayé àwọn èèyàn yìí, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, lónìí ni kò mú kúrò, lónìí ni kò mú kúrò, lónìí ni kò mú kúrò, lónìí ni kò mú kúrò. Ọlọ́run lánàá ogun gbàdúrà lónìí ni kò ṣẹ́gun rẹ̀. Gbogbo àbàwọ́n ní orúkọ Jésù, gbogbo àbàwọ́n ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ wọn sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbogbo àbàwọ́n ní gbogbo ọ̀nà ayé àwọn èèyàn yìí, gbogbo àbàwọ́n ní orúkọ Jésù, àtàlà tó dúró tó ní kò ní kúrò, ní kò ṣẹ́gun rẹ̀ sẹ́. Gbogbo àwọn tó dúró pé àwọn àbàwọ́n yóò ní lọ, pé kò tí kúrò lójú ọ̀nà pẹ̀lú agbára rẹ̀. Ìwọ tó òkúkú rí, tó òkúkú parí, tó bìlà níwájú rẹ̀ ní orúkọ Jésù. Ìwọ tí òkúkú parí, èyí tó bìlà níwájú rẹ̀, ìwọ tó finá ṣáájú ara rẹ̀ ìkàpẹ́rì mẹ́sàìdá ní orúkọ Jésù, pé gbogbo àbàwọ́n nínú ayé wa kò ní òru èní ní orúkọ gbogbo àbàwọ́n èyí tí a daṣọ bò, èyí tí a daṣọ bò fún wa ní orúkọ Jésù tí ń bẹ lórí iṣẹ́, financially, lapẹtẹkọta, spiritually, every reproach right now in our life ní orúkọ gbogbo ayé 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 wàá ní mọ́sáyà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan wà ní àdúrà yìí last year ní from 2022, ibi ọmọ tó ṣẹlẹ̀ sí ẹni 2022 tó kò tí ì recover lọ́wọ́ ẹ̀ as of this moment in 2022, 2022, we are in 2023, I believe so. 2020, mo ṣe gbé fúnra wọn lọ́sàn-án yìí, 2023 làwà náà àbí? Yes, àbí àwọn ẹ̀yà bọ̀dẹ̀ sọ́kọ́tọ̀ kọ̀tán ni. We are not, we are in 2023 làwà àbí? 2023 náà ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọdún 2022, that last year, tí ò tí ì recover kó bẹ́ẹ̀ dòní, oṣù wa ẹ last year ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ẹ. Èmi ò máa tó jẹ́, ṣùgbọ́n mo wo náà 2022 yìí, mò ń wò yìí ní kíní ìṣẹ̀lẹ̀, ò tí ì recover bẹ́ẹ̀. Ẹ pé orúkọ Jésù, àní lónìí ṣẹ́gun rẹ̀ fún mi, fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀.
N fẹ́ kó orúkọ Jésù, gbogbo ìṣẹ̀lẹ̀ inú ayé mi tí ò fògo fún wa, kó tí ò múnú mi dùn, tí ò sì fi ògo fún ìwọ Ọlọ́run. Ẹ o, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ayé mi, èyí tí ò mọ́kàn mi balẹ̀, tí ò sì fi ògo fún ìwọ Ọlọ́run, tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Ọlọ́run, ẹ sọ́dọ̀ yẹ, ẹ fà mí yọ, ẹ fà mí yọ, ẹ fà mí jáde. Ẹ mú gbogbo àbàwọ́n ìkó nínú ayé mi, ẹ fi yánu ọ̀nà ayé mi sẹ́. Àyàdàgàdà yamasada yakatẹ́lìàdà bàkútà kábìràndó ṣèkéré bòkàbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ìṣẹ̀lẹ̀ ogun ìkádìmọ̀ àṣà ìdíkàtà, gbogbo ilẹ̀kùn ìṣẹ̀lẹ̀ gbèsè àìtìjú ètò ìṣẹ̀lẹ̀ nú ayé mi pọ̀ tó ní àbá. Ẹ pe orúkọ Jésù, Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Líka pàtàtàtàtà lè prondo soto telebo. Ó da orí mi ògbúdọ̀ gbàbọ̀dé. Ó yẹ mú ẹ fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé lóru èní, kò ṣeé ṣe ayé mi, Olúwa yanjú ẹ̀. The impossibility of my life. Níbo ló ti àdúrà wo ló ti gbà lórí ẹ̀? Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Bẹ́ẹ̀ kò kọrin yẹn. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ọba tó jí Lásárù dìde. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Sọ bẹ́ẹ̀, kò ṣòro, kò ṣòro, kò ṣòro láti wọ̀ ọ́ sàn. Àì màsáyà. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ wá dayọ̀ o. Àì màsáyà, màsáyà. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ọba tó ní agbára ńlá ilẹ̀ àìlìmọ̀ ó ṣàìdàbà. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Mi gbọ́ àì mànádà yìí porísàdé. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹ pé orúkọ Jésù, ẹnìkan gbàdúrà dáadáa. Gbogbo ohun tí ayé gbé kọ́, gbogbo that whatever thing that be hanging, ó wọ́n dàbí ìgbálẹ̀ ni. Àbẹ́nìkan wà nú àdúrà ẹ̀ tẹ́ pé ó ní ìgbálẹ̀ lé, ó wá fi ìgbálẹ̀ yẹn sórí, ó gbé ìgbálẹ̀ yẹn, ó fi sí ara ògiri. Ó lè jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ lè ṣe bóyá ó ní decoration kan lé ìgbálẹ̀, ó wá gbé, ó gbé sí bí ó wà lára, ó wà níbi ògiri, ó gbé kọ́ ìgbálẹ̀, ìgbálẹ̀, broom, broom, ìgbálẹ̀, òṣùṣù ọwọ́ yín, òṣùṣù ọwọ́ ní o, òṣùṣù ọwọ́. Ẹ̀bẹ́ nìkan ní òṣùṣù ọwọ́ decoration lé tó gbé kọ́ síbi ògiri ń bẹ̀. Hallelujah. Àbẹ́ nìkan wà ní àdúrà ẹ̀ bẹ́ẹ̀, yóò gbé ìgbálẹ̀ kọ́, ìgbálẹ̀ níbi ògiri, ó gbé ìgbálẹ̀ síbi ògiri, ó gbé ògiri, ó gbé síbi ògiri yẹn. Ẹ gbórúkọ Jésù. Gbogbo ohun tí ayé gbé kọ́, ohun tí ayé gbé kọ́ nítorí ayé mi tó fi ń gbà nǹkan dànù, irinṣẹ́ òkùnkùn lórí ayé mi lónìí, gbogbo irinṣẹ́ àwọn alágbára ènìyàn lórí ayé mi, Ọlọ́run bá mi finá sí lónìí o. Kò ṣòro fún ọ láti já ìdè mi lónìí. It's not hard for him. Kò ṣòro fún Ọlọ́run yìí. Gbogbo irinṣẹ́ òkùnkùn tí a gbé kọ́ nítorí ayé mi, gbogbo irinṣẹ́ alágbára àwọn ènìyàn èyí tí a gbé kọ́ nítorí ọ̀rọ̀ mi, ọ̀run, kò ṣòro fún ọ. Ìwọ tí ọwọ́ rẹ gùn tó débẹ̀, ọwọ́ tèmi ò débẹ̀ o.
Ìwọ tójú rẹ rí ohun gbogbo. Ìwọ tí agbára rẹ sì ká gbogbo oríṣẹ́ tí a gbé kọ́ta fi ń gbà nǹkan sọnù ní ayé yàn. Àì màsáìlà òwòrì màsíkò tó rí màkáìlì màsíkò kàtàì wàyí màsíkò kàtàì bá ẹ bí orúkọ Jésù, ọ̀run gbàdànù lọ́wọ́lọ́wọ́. Ẹ fi iná sí, ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Sàbí kàtúkàpẹ́ gbogbo irinṣẹ́ àwọn ẹni òkùnkùn lórí mi lónìí, gbogbo irinṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ayé mi, gbogbo irinṣẹ́ àwọn ẹni òkùnkùn lọ́nà mi, gbogbo irinṣẹ́ àwọn ẹni òkùnkùn nínú ilé mi, lórí iṣẹ́ mi, Olúwa finá sí. Gbogbo tí ayé fi ń gbáre sọnù, gbogbo tí ayé fi ń gbáre dànù mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, Ọlọ́run finá sínú ayé wa lónìí o. I love to set it on fire, set it on fire, set it on fire. Can you pray? Set it on fire. Mẹ́tò petukate, set it on fire. Olúwa finá sí gbogbo tí ayé fi ń gbá ire sọnù ní orúkọ Jésù. Ọ̀run finá sí, ọ̀run finá sí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa finá sí, Olúwa finá sí gbogbo tí ayé fi ń gbá ayé ọmọ mi dànù ní orúkọ Jésù. Gbogbo tí ayé fi ń gbá ògo ayé mi dànù ní òru èní, Olúwa finá sí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá wí o. Máa sórí ọ̀fẹ́ nísìnyí. Sátánì, Olúwa bá wí o nínú ilé mi. Olúwa bá wí o. Ẹni tó lè bá wí náà nìyẹn. Áńgẹ́lì yẹn sọ pé Olúwa, the Lord rebuke you. Ó ní Olúwa Ọlọ́run bá wí. Sátánì, jáde, jáde, jáde. Ó dán kó jáde ibi tó jókòó sí o. Gbogbo ẹ̀mí yẹn, gbogbo ẹ̀mí yẹn, gbogbo ẹ̀mí gángangan, gbogbo ẹ̀mí tó jókòó yẹn, gbogbo ẹ̀mí yẹn, gbogbo ẹ̀mí kẹ́mi yẹn, èyí tó fi ìkàlẹ̀ síbẹ̀ yẹn, gbogbo ẹ̀mí kẹ́, gbogbo ẹ̀mí yẹn, gbogbo ẹ̀mí aṣiwèrè, gbogbo ẹ̀mí tó jókòó síbẹ̀ yẹn, tó fi ìkàlẹ̀ síbẹ̀ yẹn, ẹ pe orúkọ Jésù, jáde. Olúwa bá ọ wí o. Jésù ni mo ní Sátánì, Olúwa bá ọ wí o lórí ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí o. Sátánì, óyá óyá, Olúwa bá ọ wí o lórí ilé mi. Óyá, gbàdúrà. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sá. Olúwa bá ọ wí o. Gbàdúrà. Sátánì, Olúwa bá ọ wí o lórí ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí lónìí. Gbogbo mọ́ ṣe rere yìí, wàá gbára olùdènà náà ayé mi yìí. Ìwọ ò lè bá wí, ṣùgbọ́n Ọlọ́run lè bá wí fún ọ. Olúwa bá ọ wí. Jésù bá ọ wí nínú ayé mi. Jáde, jáde. Ohun tó fẹ́ yẹn, sọ fún Ọlọ́run kó bẹ̀ sí jáde. That bad thing that you don't want, tell those things to leave now. Ohun tẹ́ àfẹ́nu ayé yẹn láàárọ̀ yìí, ẹni kó jáde. Ọlọ́run Ísírẹ́lì bá ọ wí lórí iṣẹ́ mi. Ìwọ àrọ́wọ́yọ, àìróore ṣe, Olúwa bá ọ wí lónìí. Ẹ jáde. Leave our life alone. Jáde nínú ayé mi. Ìwọ ogun ìtìjú yìí, ohun tó máa ń já sí gbèsè, ohun tí ń kàpá àìnífọ̀kànbalẹ̀, àìsàn yẹn, Ẹ pe orúkọ Jésù kó jáde. Àìrógolo, ẹ jáde. Ìwọ ẹ̀mí kẹ́mi, ẹ jáde. Ìwọ agbára kágbára, ẹ jáde. Gbogbo ẹ̀mí tó fara ẹ̀ sọlẹ̀ sínú ayé mi, gbogbo agbára tó fara ẹ̀ sọlẹ̀ sínú ayé mi, gbogbo agbára tó fara ẹ̀ sọlẹ̀ lórí iṣẹ́ mi, gbogbo agbára tó fara ẹ̀ sọlẹ̀ ní ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù, ẹ jáde, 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 jáde. Olúwa bá ọ wí. Somebody pray that Lord rebuke you. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Ọlọ́run Ísírẹ́lì bá ọ wí, ọba tó pọ̀ ní pàtàgbà bá ọ wí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Olúwa lé ọ jáde nínú ayé mi. Ìwọ agbára yìí, jáde lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lórúkọ Jésù, lónìí, gbogbo tó ń ṣe ti Ọlọ́run kan jáde. Ẹ rí ìyanu gbà. Ó yẹ bẹ̀rù ń tẹ́fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ask God for what you need. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà kó bẹ̀ ṣe ṣe báyìí lọ́wọ́ máa yé yín o. Àdúrà yín kó gbà láàárọ̀ yìí. Ẹ bẹ̀rù ń tẹ́fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, thank you, my daddy. Oh, thank you, Jesus. Ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sí ọ̀nà yín gbogbo. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ̀nà yín gbogbo. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ Olódùmarè kó tàn sí ọ̀nà yín gbogbo. Mo ní bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kó tàn sí ọ̀nà yín gbogbo. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sí ọ̀nà yín. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sí ọ̀nà ayé rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn jáde. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ Olúwa yóò tàn ní gbogbo ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ayé ó sì bọ̀ yín. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ayé yóò bọ̀ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Bẹ́ẹ̀ ni, hallelujah. Thank you, Jesus. Bẹ́ẹ̀ ni, hallelujah. Somebody shout that hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Shout hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun ọpẹ́ tó Olúwa mú lé ọ lọ́wọ́, kó di mímọ̀ fún ọ dá pé ohun ọpẹ́ Ọlọ́run ti fún ẹ lóhun ọpẹ́ yìí. Ohun ọpẹ́ yìí yóò di mímọ̀ tẹ́ pé wà wá síwájú rẹ̀ wá dúpẹ́. Ó ti mú ohun ọpẹ́ rẹ̀ lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó mú ohun ọpẹ́ rẹ̀, ó mú ọpẹ́ rẹ̀, ó fún ẹ. Olúwa ti fún ẹ ní ohun ọpẹ́ rẹ̀. Ojú wàá dúpẹ́ lórí yẹn, ó ti mú lé ọ lọ́wọ́. Wàá sì wàá dúpẹ́ níwájú gbogbo ènìyàn torí kò ti fún ọ. Bẹ́ẹ̀ ni Olúwa ti fún ẹ lóhun ọpẹ́ rẹ tó fi wá síwájú rẹ̀ láti wá dúpẹ́. Bẹ́ẹ̀ ni Olúwa ọmọ ogun wí o. Olúwa ti fún ẹ lóhun ọpẹ́ rẹ ètò wà fi wá dúpẹ́ níwájú rẹ̀. Ó ti fi lé ọ lọ́wọ́. Ó ti fún ọ ohun ọpẹ́ ètí wàá fi wá dúpẹ́ níwájú rẹ̀. Ó mú lé ọ lọ́wọ́. Lórúkọ Jésù, ayé ò ní gbà lọ́wọ́ ẹ̀. Kó di mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ayé rẹ̀. Kó di mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún iṣẹ́ rẹ̀. Kó sì di mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ọ̀nà rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you for being here. The Lord Jehovah God strengthen you. Let's remember that the prayer continues by God's grace. By God's grace. Also, but today is so by next week we're going to have a partner prayers, and by God's grace, let's you know those in those states I've been seeing it in I told us ní kì í ṣàlàyé púpọ̀. Iṣẹ́ tó lówó rán mi ní pé kí n máa lọ. Gbogbo èyí tí mo ṣe ceremony ni o. So tó bá sì ń sọ fún ọ kò ṣe. Mo sì mọ̀ pé ẹni tó ní kó lọ yóò fi ìyànà tẹ. Ohun tó dá mi lójú nìyẹn o. Ohun tó dá mi lójú nìyẹn tí mo mọ̀ dáadáa o. Pé ó dandan kí ya pé pásítọ̀ ìfẹ́ kàjọ wa ní nǹkan sọ wípé I don't need to. Mi ì tiẹ̀ ní báwo kí olùkọ́ pẹ̀lú kàjọ tí ò bá ṣe mọ̀ mo gbélé nìyẹn. I've told you pé kò ní ìdí pé kí n kàjọ ní orúkọ Jésù, orúkọ Jésù, àmín, àmín. Tó bá ṣe tí ò sì ṣe ìwúlẹ̀ kàn mí, ọwọ́ ẹ̀ ló wà.
So there's no need for that. I don't, nípa iṣẹ́ Olúwa yìí, there's no need for any this and this and that. Amen. Àmín, àmín, amen, amen. Amen, comment. Go your way. Hallelujah. Bó ṣe rí nìyẹn o. So let's put those people, let's respond, go back to our before COVID. There's a program before COVID. Let's see what we are doing before, and let's go back to that. And the Lord your God will do great things. I'll be saying maybe in London, June, first week in June, maybe first week in June. If everything that there's a plan going on it. June in London, June, maybe first week, first Friday, oh no, first Saturday, Sunday, and Monday in London. So by God's grace, in June, let's see, let's see. So and also let's look at it. I'm telling us to that in so we can plan, but something going on behind the scenes. So I'm just let you know by God's grace. Right then, Ọlọ́run yóò ìwọ ṣáà ti wá kó wá fi yòókù lè bẹ́ni lọ́wọ́ ká wá wò bí ó máa ṣe àbí ò ní ṣe. Gbogbo àjọ máa jọ wò náà ni. Hallelujah. Ẹ lọ lórí ọ̀fẹ́ yìí kẹ lọ ráàánú gbà. Jésù gbà wá. Àmín, àmín, àmín. Ọlọ́run pé omi ẹsẹ̀ omi ẹ kó gbàgbára agbára ńlá kó wọnú omi ẹ lọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ lọ́rọ́ ọmọ bí wàá rọ́mọ ẹ gbé jó. Kọ́lọ́run kó mọ lọ sínú ipò lóyún. Kọ́lọ́run kó wá ọkọ jáde fún ọ. Kó lọ sínú ipò lóyún. Wọ́n tó ti ní kó lọ sínú ipò lóyún. Wọ́n tó wọ́kọ̀ tó kọ́lọ́run kó wọ́kọ̀ àtàyà jáde fún ọ. Kó wá lọ sínú ipò lóyún, kó sì lọ sínú ipò bímọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Gbogbo ọmọ tẹ́ ti bí yóò yẹ kankan ní sukùlù wọn ò ní gbé ọmọ sí, ò ní gbé ibi lórí ọmọ. Báyé rò, kọ́lọ́run kó dá padà fún wọn. Kí èṣù gbìmọ̀ rẹ̀, kọ́lọ́run kó bàjẹ́. Bẹ́ẹ̀ á sì rí láì lórúkọ Jésù Kristi olùdáǹdè wa. Àmín, àmín. You are blessed. God bless you. Thank you for being here. Bye bye.